الحمد لله الذي فرض علينا صوم رمضان كما فرضه على المرسلين أجمعين. اللهم صل على سيدنا محمد القائل في قول الكريم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، صلى الله عليه وسلم وعلى آله وصحبه أجمعين. مرحبا بك يا رمضان، مرحبا بك يا رمضان، مرحبا بك يا رمضان، مرحبا بك يا رمضان. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. A dúpẹ́ fún Ọlọ́run ọba tó ṣe àwẹ̀ Ramadan tí a kó sí ní ọ̀ranyàn fún gbogbo àwa mùsùlùmí, gẹ́gẹ́ bó ṣe ṣe lọ́ranyàn fún àwọn ànábì ìṣíwájú tó fi dórí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ ìgẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run tí ò ní dáńgbà kankan, Olúwa kó bá lékún fún Ànábì wa Muhammad, ẹni tí ó ń sọ báyìí fún wa nínú ọ̀rọ̀ rẹ̀ yìí pé ẹnikẹ́ni yòówù tó bá lè gba àwẹ̀ Ramadan tí a kó sínú ẹ̀ yìí, tó bá lè gbà dáadáa, tó gbà á pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run, tó gbà á pẹ̀lú bọ́lọ́run ṣe ní kó gbà á, tó ṣe déédéé, irú ẹni bẹ́ẹ̀ Ọlọ́run ó fi orí jìn ní gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ síwájú. Abẹ́olúwa kó fi wá sínú àwọn tí ó rí ààwẹ̀ náà gbà bó ti tó àti bó ti yẹ. Àwa ń ti ara eléyìí, à ń kí oṣù Ramadan pé oṣù alápọ̀nlé, oṣù ìkẹ́, oṣù ìgẹ̀, oṣù àforíjìn, káàbọ̀ sáàrin wa, oṣù tó lọ́lá jùlọ láàrin àwọn oṣù. À ń kí ẹ pé o káàbọ̀ sáàrin wa. Abẹ́ Ọlọ́run kó má fi ti ọdún yìí kó má fi ṣòpin fún wa. Mò ń kí gbogbo wa nínú ilé, lọ́kùnrin lóbìnrin, wípé àlàáfíà Ọlọ́run, ìbùkún Ọlọ́run, ajẹ́njẹ́ tó rí Ọlọ́run kó má ṣe máa bá wa gbé. Mo kí wa pé a kó àmójúbà Ramadan. Ọlọ́run tí ó fún wa bẹ̀rẹ̀ nírọ̀rùn, kó jẹ́ ká yọrí ẹ̀ pẹ̀lú dáadáa, kó jẹ́ ká yọrí ẹ̀ pẹ̀lú oore, kó gbà ní ìbádà fún wa. Ọlá Muhammadu Rasulullah. Bákan náà, mo ń kí iléeṣẹ́ Kaftan TV wípé ẹ kú iṣẹ́ ládá, ẹ kú ìdárúnmọ́jú, ẹ kú àìsùn, ẹ kú iṣẹ́ olóore. Ọlọ́mọ ba iléeṣẹ́ náà jẹ́, ó gbá owó ṣiṣẹ́ bẹ̀ lápapọ̀. Olúwa kó lékún àdúró ti fún wa. Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Kí n tó máa wọnú ọ̀rọ̀, orúkọ èmi tí mo ń sọ̀rọ̀ ní Abdulkabir Abdulrazak Ayénirọ́mọ Kuwatullah, tí mo jẹ́ ìmáàmù fún Kuwatullah Central Mosque, tí mo dẹ̀ jẹ́ olùdásílẹ̀ ìjọ Kuwatullah Islamic Society of Nigeria. Lẹ́ẹ̀kan sí, mo kí wa pé a kú oṣù Ramadan, a kú ìtọ́nu. Ọlọ́run tó fún wa bẹ̀rẹ̀, kó jẹ́ ká yọrí ẹ̀ nírọ̀rùn. Èyí tí wọ́n pè wá sí, tí wọ́n ní ká fi wá bá ara wa sọ̀rọ̀ ní àkókò yìí náà ni pàtàkì wo ló wà fún Ramadan, pàtàkì wo, ọlá wo, iyì wo la fẹ́ rí lára oṣù Ramadan yìí. Òun náà ni ó mú wa lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run níwọ̀nba bí àkókò bá ṣe gbà wá mọ́. Ọba tó ní wá sọ fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam pé a'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim, ya ayyuhal ladina amanu kutiba alaykum siyam kama kutiba ala alladhina min qablikum la'allakum tattaqun, ayyama ma'dudatin, faman kana minkum maridan aw ala safarin fa'iddatun min ayyamin ukhra, wa 'ala alladhina yutiqunahu fidyatun ta'amu miskin, faman tatawwa'a khayran wa an tazumu fahuwa khayrun lakum, wa an tazumu khayrun lakum in kuntum ta'lamun. Shahru Ramadan alladhi unzila fihi al-Qur'an hudan lin-nas wa bayyinatin minal huda wal furqan, faman shahida minkum shahra falyasumhu.
Wa man kana maridan aw ala safarin fa iddatun min ayyamin ukhra. Yuridu Allahu bikumul yusra wala yuridu bikumul usra. Walitukmilu al-iddata walitukabbiru Allaha ala ma hadakum wa la'allakum tashkurun. Sadaqa Allahu al-azim. Ọlọ́run rẹ̀ Muhammad, kutiba alaykum siyam. Ramadan yìí, ààwẹ̀ yìí, a ṣe lọ́ranyàn fún rẹ̀ Muhammad. Bá a ṣe wá ṣe lọ́ranyàn fún ẹ, la ṣe lọ́ranyàn fún àwọn tí wọ́n bá sọ pé àwọn gbà Ọlọ́run gbọ́ lára rẹ̀ Muhammad. Àwọn tí wọ́n bá gbàgbọ́ wípé àwa la rán ìrẹ̀ Muhammad ṣẹ́, ìsìláàmù yìí, ẹ̀sìn ìsìláàmù yìí náà ni ẹ̀sìn ọ̀la. Ọlọ́run ní a ṣe lọ́ranyàn fún wọn gẹ́gẹ́ bá a ṣe ṣe lọ́ranyàn fún àwọn tó ṣíwájú nínú àwọn ànábì Ọlọ́run. La'allakum ta'taqun. Pàtàkì importance tafẹ́kẹ́ torí ẹgbà àwẹ̀ yìí náà ni pé kẹ́ lè bẹ̀rù Ọlọ́run. Àyà eléyìí náà ni a wá ṣàlàyé lé lórí pé kí ni pàtàkì tí Ọlọ́run fi ní ká gbààwẹ̀. Àkọ́kọ́ pàtàkì ẹ̀ náà ni wípé ká lè bẹ̀rù Ọlọ́run. Kọkùnrin wa lè bẹ̀rù Ọlọ́run, kóbìnrin wa lè bẹ̀rù Ọlọ́run. Ìyẹn ni àkọ́kọ́ fẹ́ torí ẹ̀ gbààwẹ̀. Tá bá wá wo àyà yìí, Olúwa ní àwa tá a nígbàgbọ́, alẹ́dínà àmánù, ní a ṣe àwẹ̀ yìí la ṣe àwẹ̀ yìí ní ọ̀ranyàn fún. Òpó tó gbé Ìsìláàmù dúró, òpó márùn-ún ni. Àkọ́kọ́ ń bẹ̀ náà ni ṣahadatu an la ilaha illallah, ìgbà pé ọ̀kan ṣoṣo lọ́lọ́run, Anábì Muhammad òjíṣẹ́ Ọlọ́run ni, ẹrúsìn Ọlọ́run ni. Èyí tó tẹ̀lé òun náà ni iqami salat, ìkírun wákàtí márùn-ún, pàtàkì ni. Bákan náà, èyí tó tún wá tẹ̀lé òun náà ni azọ́ọ̀mù Ramadan, ààwẹ̀ Ramadan yìí. Èyí tó tún tẹ̀lé òun náà ni asakat, ká yọ ọrẹ kúrò nínú owó wa, ó dẹ̀ níye ọ̀tọ̀ ọ̀rọ̀ lòun náà. Èyí tó tún wá tẹ̀lé ni hijjul baitillah, ìlọsílẹ̀ Ọlọ́run fẹ́ni tó bá ní kápá. Ṣùgbọ́n ìta fẹ́ sọ̀rọ̀ lórí ni pé Ramadan, síyámù Ramadan, ààwẹ̀ Ramadan yìí, àwa wo ló dọ̀ràn yàn fún? Àwa tá a bá nígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run. Ló fi jẹ́ pé lọ́dọ̀ àwọn àfọ́ onífíkíù, wọ́n pín wa sí, wọ́n pín àwọn tí ààwẹ̀ dọ̀ràn yàn fún sí mẹ́rin àbí márùn-ún. Alákọ̀ọ́kọ́ lẹni tó nígbàgbọ́. Ẹlẹ́ẹ̀kejì lẹni tó ti bàlágà, alimokallaf, ẹni tó ti bàlágà, ààwẹ̀ yìí dọ̀ràn yàn fún. Mùsùlùmí lẹni àkọ́kọ́, mùsùlùmí tó ń kírun, mùsùlùmí tó gbà pé ọ̀kan ṣoṣo ni Ọlọ́run, mùsùlùmí tó gbà pé Ànábì Muhammad òjíṣẹ́ Ọlọ́run ni, kì í ṣọmọ Ọlọ́run. Bákan náà, mùsùlùmí tó gbà pé tóun bá lówó lọ́wọ́ òun ó lọ hajj, mùsùlùmí tó gbà pé tí sàká bá wọ owó òun, òun ó yọ ọ́. Àwọn eléyìí ni ìran ẹni tí ààwẹ̀ tọ́ sí lákọ̀ọ́kọ́. Nínú àwọn mùsùlùmí yìí láti máa wá yọ ẹni tó bàlágà, alimokallaf, ẹni tó ti tó stéèjì kó gbààwẹ̀. Gbogbo akọ́lá tó stéèjì ẹ̀. Àwọn kan tún tó stéèjì kí wọ́n gbà, condition kan tún máa warrant kí wọ́n má lè gbà. Nígbà tá a bá débẹ̀ á tún máa sọ yẹn náà. Àmọ́ alákọ̀ọ́kọ́ ni pé ẹni tó ti bàlágà, tó ti tó ààwẹ̀ gbà. Ẹlẹ́ẹ̀kejì ni al-aakil, ẹni tó ní làákàyè, àbí ẹlẹ́ẹ̀kẹta al-aakil, ẹni tó ní làákàyè, tí làákàyè ẹ pé, òun ló lẹ́tọ̀ọ́ kó gbààwẹ̀. Bákan náà ni ẹlẹ́ẹ̀kẹrin, òun náà lẹ́ni tó ṣe yí pé ó ní àlàáfíà, ààwẹ̀ di ọ̀ranyàn fún lábẹ́ pé wọ́n jẹ́ mùsùlùmí. Àwọn eléyìí Ramadan di ọ̀ranyàn fún wọn. Abẹ́ Ọlọ́run tó fún wa bẹ̀rẹ̀ kó jẹ́ ká láṣeyọrí. Bákan náà, nínú àyà tí a kà yìí, Ọlọ́run tó bá pé àwẹ̀ yìí ó jẹ́ ọ̀ranyàn fún àwa kan, àwa tó jẹ́ ọ̀ranyàn fún òun náà ni a ti kọ́kọ́ dárúkọ yẹn. Lẹ́yìn náà, Ọlọ́run wá ní kama kutiba ala alladhina min qablikum. A ṣe lọ́ranyàn fún yín bá a ṣe ṣe lọ́ranyàn fún àwọn tó ṣáájú yín. Gbogbo àwọn ànábì Ọlọ́run tó wáyé náà ni wọ́n gbààwẹ̀. Ànábì wa Musa, ànábì wa Isa, Bíbélì tí ẹ̀ fìdí ẹ̀ múlẹ̀, ó fìdí ẹ̀ múlẹ̀ yìí pé 40 ọ̀sán àti òru Ní Ànábì wa Isa alayhi salatu wassalam, kíkẹ́ àtọ̀lọ́lọ́run kó máa bá, ló fi gbààwẹ̀. Bákan náà, Ànábì wa Musa, òun náà gbààwẹ̀ 40, 30 ní ìgbà tó yá ó padà di 40 tá ń pè ní 40. Bákan náà, àwọn ànábì tó ti wáyé ṣáájú, kódà ìyá wa Mariam, òun náà gbààwẹ̀ nígbà tí ó ń rọbí Jésù lọ́wọ́, tí wọ́n tọpasẹ̀ débi tó wà. Wọ́n wá ń bèèrè lọ́wọ́ ẹ̀ pé ibo ló ti rélè? Ó ní inni wa'adtu lirrahmani azuma, mo ti bọ́lọ̀ ń pinnu yí pé ì ń gbààwẹ̀, ìní sọ̀rọ̀. Ló fi jẹ́ pé nínú ìran àwẹ̀ gbígbà náà ni ẹni tó bá gbààwẹ̀ kò gbọ́dọ̀ sọ ìsọkúsọ. Bí èèyàn bá gbààwẹ̀, ó gbọ́dọ̀ mọ̀rú ọ̀rọ̀ tó ń fẹ́ sọ. Kama kutiba alal ladina min qablikum, aṣe lọ́ranyàn gẹ́gẹ́ bá a ṣe ṣe lọ́ranyàn fáwọn tó ṣíwájú yín, la'allakum tattaqun. Ọlọ́run wá ní kí ni mo fẹ́ mú bẹ̀? Òun náà ní wípé kẹ́ lè bẹ̀rù Ọlọ́run látara àwẹ̀ tí ẹ̀ ń gbà yìí. Bákan náà, ìbẹ̀rù Ọlọ́run yìí náà la fẹ́ lò lára àwẹ̀. Ló fi jẹ́ wípé ẹni tó bá gbààwẹ̀, nínú ẹ̀kọ́ tí àwẹ̀ kọ́kọ́ fẹ́ kọ́ wa ni wípé ẹnìyàn náà ó febi para, yóò jẹ́ kó mọ̀ bí ebi ṣe ń pa àwọn ẹlòmíì, yóò lè tara wọn níbẹ̀rù Ọlọ́run pé á ó mà yẹ kóun náà ṣàánú. Wọ́n ní nígbà tí Ọlọ́run ọba àlékè ọlá tó dá ẹ̀dá kan tí à ń pè ní ìfẹ́nú, Ọlọ́run wá ní ẹ̀yin màlẹ́kà, ẹ lọ bá mi pe ìfẹ́nú wá. Wọ́n wá pe ìfẹ́nú dé. Ọlọ́run wá ní ìrẹ ìfẹ́nú, mani anta wá mani anna, ta ni ẹ́, ta dẹ̀ ní èmi náà? Ìfẹ́nú sọ fọ́lọ́run pé anta anta wa anna anna. Ah, irú ìbéèrè wo nìyẹn? Ìwọ ni ìwọ, èmi náà lèmi náà. Ọlọ́run ní ẹ̀hẹ́n, ẹ̀yin màlẹ́kà, ẹ lọ bá ń fi síná. Wọ́n wá lọ fi ìfẹ́nú sínú iná fún 100 ọdún. Ọlọ́run ní kán lọ mú wá. Wọ́n tún mú dé. Ọlọ́run ta lèmi, ta ni wọ́? Ó ní bí mo ṣe sọ náà ni èsì mi ò yí padà. Ìwọ lọ́lọ́run, ìwọ ni ìwọ, èmi náà lèmi náà. Ọlọ́run ẹ̀yin màlẹ́kà, ẹ lọ bá ń fi sínú iná ebi. Wọ́n wá lọ fi ìfẹ́nú sínú iná ebi. Ó wá wà ń bẹ́ẹ̀ níwọ̀nba ìgbà díẹ̀ tí ò tí ì pẹ́ rárá. Lọ́gbẹ́ni bá sọ̀rẹ́ńdà, ẹ mú mi lọ bọ́lọ́run. Ó dọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ní ìwọ ìfẹ́ inú, ta ni ìwọ, ta lèmi? Á ó ní ìwọ Ọlọ́run lọ́lọ́run, èmi ẹrú lásán làsàn, èèyàn lásán làsàn, aláìjẹ́ nǹkan kan ni mí. Ọlọ́run tó bá ti jẹ́ bẹ́ẹ̀ ńgbà náà, ẹ̀yàn ń dẹ́ kó máa lọ. Ó ti mímí Ọlọ́run lọ́lọ́run. Ló fi jẹ́ pé ààwẹ̀ ó máa ń múyàn sóbà. Ọlọ́run má fi ebi pa wá. Gbogbo ẹni tí ebi bá ń pa, ẹni pé tó bá ń bá sọ̀rọ̀ kò ní tètè sọ yí pé ń mi gbọ́, ń tẹ́ bá ní kó máa ṣe yẹn náà ni ó máa ṣe. Ebi ààwẹ̀ fẹ́ jẹ́ ẹ̀kọ́ fún wa ká lè mọ̀ yí pé ebi ń pa àwọn èèyàn kan náà nínú ayé. Ọlọ́run wá ní ààwẹ̀ Ramadan tí mo ní kẹ́ gbà yìí, ayyama ma'aduda, ọjọ́ tó lóǹkà ni, ọjọ́ tó lóǹkà ni, ọjọ́ tó lóǹkà ni. Anábì wa sallallahu alayhi wa sallam, Anábì ní súnmù li ru'ya wafturu li ru'ya fa in guma alaykum fakmal sha'bana salasin. Anábì ní ẹ gbààwẹ̀ tẹ́ ẹ bá róṣù, ẹ tún parí àwẹ̀ tẹ́ ẹ bá róṣù. Ṣùgbọ́n tí kùrukùru bá bo ọjọ́ tí ẹ tètè rí oṣù, ẹ ka ṣàbáànù yín tóun máa ń sábà jẹ́ 29 kó pé 30. Tó bá ti pé 30, ẹ bẹ̀rẹ̀ àwẹ̀. A bẹ̀rẹ̀ àwẹ̀ báyìí. Kí wọ́n ṣe pé a máa gbà lọ 30 ọjọ́ náà ni 30 days. Nínú 30 days yìí, nígbà míì tó bá wọn Ọlọ́run, á tún ṣe sàárà fún wa, á ní kó dín kan, á máa jẹ́ 29. Kódà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, gbogbo àwẹ̀ tó gbà láyé bí ọdún 9 tó fi gbà àwẹ̀, ọ̀pẹ́ ló jẹ́ pé 29, 29, 29, 29 náà ni ó ń bọ́ sí. Ọlọ́ni ayyama ma'adudat. Ààrẹ tí mo ní kẹ́ gbà yìí, ọjọ́ tó ló ń kà ní. Bá ti bẹ̀rẹ̀ yìí, àyọrí ẹ̀ tó bá ti ń pé 30, àbí tó bá róṣù ní 29, àdúró mẹ́. Ọlọ́run wá ní faman kana minkum maridan aw ala safari, ẹni yòówù nínú yín tó bá ń bẹ nínú àìsàn, tó bá ń bẹ nínú àìsàn tí àìsàn náà tóbi tó pọ̀, aw ala safari, àbó wà lórí ìrìn àjò kan tí ìrìn àjò ní mú ìnira dání, fa'idatun min ayyamin ukhra, èyí tó dáa jù ní kí ẹni yẹn kó mú ààwẹ̀ wá lẹ́yìn ìgbà tó bá ti wà nínú ìdẹ̀kùn, kó fà àwẹ̀ lẹ̀ lásìkò yẹn, kó fà àwẹ̀ lẹ̀, kó tó ẹ́ pàlàáfíà ní òní, kó fi wá àlàáfíà. Abẹ́rẹ́ gbogbo ẹrú tí ò bá lù pátá, Olúwa kó bá fún wọn lálàáfíà, kó má fẹ́ ìsàn ṣe ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo ẹrú tó ń bẹ nínú ìnira, Ọlọ́run bá fara dẹ̀ wọ́n. Láàrin yìí, àwọn èèyàn kan wà lọ́pọ̀lọpọ̀ tó jẹ́ pé àárẹ̀ tí wọn ò dá wọn gbélẹ̀, tó jẹ́ pé bí àárẹ̀ inú ló ń ṣe wọ́n, ọ̀pọ̀lọpọ̀ wọn ní ọ́sà ń jẹ́ ó ń dí àwọn lọ́wọ́. Ní tó dájú fúnra àwọn tó bá nírú nǹkan wọ̀nyí, kí wọ́n ti wá àǹfààní láti fi ṣe ìwòsàn ara wọn. Ògùn ọ̀sà pọ̀ tí wọ́n lè lò, kódà pẹ̀lú ògùn Ọlọ́run káwa náà tó kúrò lórí ìkànnì yìí, á tún fún wa láǹfààní ẹni tí ó bá jẹ́ pé ọ́sà ló fa ìdíwọ́ tiẹ̀ tí ò fi lè gbààwẹ̀. Àwọn nǹkan tó lè lò wà tó pé pẹ̀lú ògùn Ọlọ́run yóò dẹ̀ máa rí àwẹ̀ gbà nírọ̀rùn. Yóò máa lo àwọn nǹkan wọ̀nyí ní sáàrì, yóò máa lò wọ́n lẹ́yìn ìṣinú, kò dẹ̀ ní ní fínì, kò ní níṣòro, kò ní padà bí àìsàn míì sí lára. Ọlọ́run ní inshallah àá padà máa ń fà ní ẹ̀wà kọ́lọ́mọṣẹ́ ṣe rọrùn. Ọlọ́run ní man kana minkum maridan aw ala safarin, ẹnikẹ́ni nínú yín tó bá ń bẹ nínú ìní àìlera tó àìsàn, àbó wà lórí ìrìn àjò, fa'idatun min ayyamin ukhra, Ọlọ́run ní kí irú ẹni bẹ́ẹ̀ kó mú àwẹ̀ wá nígbà míì. Wa ala alladhina yutiqunahu fidyatun ta'amu miskin. Ọlọ́run wá ní àwọn tó bá ṣe yí pé àwọn ò tiẹ̀ wá lágbára àti gbà á rárá, bí àwọn arúgbó, àwọn arúgbó oúnjẹ tó fẹ́ jẹ náà pọ̀, àmọ́ inú wọn ti lẹ̀ pọ̀. Ọlọ́run nírú àwọn bẹ́ẹ̀ kí wọ́n fi oúnjẹ san àwẹ̀ wọn. Àbẹ́ tó ṣe yí pé ó ti wà nínú àárẹ̀ yẹn nínú ọdún tó kọjá, àárẹ̀ yẹn tún bá bẹ́ẹ̀ lọ́dún yìí, kò mọ̀ gbà wo lòun fẹ́ bọ́ rí nínú àwẹ̀, nínú àìsàn yẹn, tó dẹ̀ láǹfààní kó fóúnjẹ san, irú ẹni bẹ́ẹ̀ kó fóúnjẹ máa san. Tí a ní sọ́jú báyìí lọ, nítorí pé wáàsí la wà. Bí àyè ìbéèrè bá tún wá ń yọ, á tún máa ṣàlàyé lórí ẹ̀ dáadáa. Kí Ọlọ́run kó má ṣe ìjọ gbogbo ẹrú tí yóò gbádùn, á tún bẹ̀ wọ́ Ọlọ́run, bá wa fún wọn lálàáfíà, bá wa ṣe rọrùn fún wọn. Ọlọ́pàá Al-Qur'an, má fi àwa náà sínú àìsàn, Ọlọ́run ẹni níwájú Ọlọ́run. Bẹ́ẹ̀ náà lẹni tó bá wà nínú àjò, ó fi ààwẹ̀ sílẹ̀ náà títí dìgbà tí ó fi parí ìrìn àjò ẹ̀. Bẹ́ẹ̀ náà lóbìnrin tó ń ṣe menstruation lọ́wọ́, ìyọ̀ǹda wà fún kó fi ààwẹ̀ sílẹ̀. Èèyàn gbọ́dọ̀ sọ pé àmì ìfẹ́ dín ààwẹ̀ mi, kò dẹ̀ wà nínú menstruation. Ìyàwó Aisha radiyallahu ta'ala anha, Ọlọ́run bá yọ́nú sí i, ó ní Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ó ní ó pa àwọn láṣẹ kí àwọn san ààwẹ̀ táwọn jẹ nínú ìgbà táwọn ń ṣe menstruation lọ́wọ́, àmọ́ kò pa àwọn láṣẹ káwọn san ìrun tí àwọn jẹ. Tóbìnrin bá ń gbààwẹ̀ tí menstruation bá ti dé, kó fà àwẹ̀ lẹ̀, àmọ́ Ọlọ́run ò yọ̀ǹda àwẹ̀ yẹn fún un. Tí àwẹ̀ bá ti lọ tán, kó gba àwẹ̀ yẹn padà. But tó bá jẹ́ pé ìrun ni, ìrun yẹn wọ́n yọ̀ǹda ẹ̀ fún ni, kò ní san ìrun yẹn padà tó bá ti parí nǹkan oṣù yẹn. So àbí obìnrin tó ń fún ọmọ lọ́mú lọ́wọ́, tí jíjẹun ọmọ láyè ẹ̀ bẹ́ẹ̀ lè affect ẹ̀, irú àwọn bẹ́ẹ̀, àwọn náà wọ́n lè fi àwẹ̀ lẹ̀ kí wọ́n san padà. Kò tí ì dọ̀rọ̀ yàn fúnra àwọn yẹn kí wọ́n fóúnjẹ san o, wọ́n fi ilẹ̀, tí àwẹ̀ bá lọ tán, wọ́n gbà padà ni. Àbírú olóyún tó jẹ́ pé oyún ẹ̀ ti lágbára, ó ti heavy kọjá kó tún lóun fẹ́ gbàwẹ̀, àbí ẹ̀ tí ẹ̀ ò fún láǹfààní kó gbàwẹ̀, torí pé àwọn olóyún kan wà tó pé Ọlọ́run máa fún àlàáfíà tó péye, wọ́n bá kódà kó kọ̀lá tó wọ́n fẹ́ bímọ, wọ́n á tún sì lè gbàwẹ̀. Irú àwọn bẹ́ẹ̀ tọ́lọ́run bá fún ní okun àtagbára bẹ́ẹ̀, kì í ṣèwọ̀ fún wọn. Bẹ̀tẹ̀ tí ò bá nírú bẹ́ẹ̀, wọ́n yọ̀ǹda fún un. Táwẹ̀ bá lọ tán, kó san padà. Ọlọ́run ọba Allah ó ní àwọn tá a rí yìí, wọ́n lè fi oúnjẹ san nígbà tí Kò bá ṣàǹfààní yìí pé wọ́n fẹ́ gbà. Ọlọ́run wá ní faman tatawa khairan fahuwa khairu lahu wa an tazumu khairu lakum in kuntum ta'lamun. Ẹni tí ó bá tó bá gbààwẹ̀ yẹn padà, òun ló fi ń lóore fún jùlọ, tó bá jẹ́ pé a bá mọ̀ bẹ́ẹ̀ ni. Àmọ́ tí condition bá wá rántí pé èèyàn ń bẹ nínú ipò kan láti last year, kò ráwẹ̀ gbà lọ́dún tó kọjá, ọdún yìí náà tún dé, condition yẹn náà ló tún wà, irú ẹni bẹ́ẹ̀ kó fàwẹ́lẹ̀, kó fóúnjẹ san. Abẹ́ Ọlọ́run kó má ṣe jọ kó ṣèrọ̀rùn fún wa. Olúwa ní ṣáàrù Ramadan, oṣù Ramadan tá a wà yìí, alladhi unzila fi al-Qur'an, nínú oṣù yìí la sọ al-Qur'an kalẹ̀, a sọ al-Qur'an kalẹ̀ nínú oṣù yìí fún Ànábì wa Muhammad sallallahu alayhi ta'ala wa ala alihi wa sahbihi wa sallam. Ọlọ́ni al-Qur'an tá a sọ kalẹ̀ yìí, hudan linnasi, kó máa jẹ́ ìmọ̀nà fún àwọn ènìyàn, wa bayyinatin minal huda, kó tún máa jẹ́ àlàyé ọ̀rọ̀ tí ó máa tọ́ wa sọ́nà, wal furqan, kí Al-Qur'an tá a sọ kalẹ̀ yìí kó wá ya irọ́ àti òótọ́ sọ́sọ̀tọ̀ fún wa. Òun náà ni Al-Qur'an jẹ́ fún wa. Ọlọ́run ní òun tó ń tún sọ pé faman shahida minkum shahran, ẹnikẹ́ni tí oṣù bá tó bá ti róṣù nínú yín, bá ṣe kéde pa róṣù tá ti bẹ̀rẹ̀ àwẹ̀ yìí, irú ẹni bẹ́ẹ̀ falyasumhu, kó bẹ̀rẹ̀ sí ní gba àwẹ̀ ẹ̀ lọ. Ọlọ́run wá ní wa man kana maridan aw ala safarin fa'iddatun min ayyamin ukhar. Àmẹ́nikẹ́ni tó bá ń bẹ nínú àìsàn, tó bá ń bẹ nínú àìlera, kó dá àwẹ̀ yẹn padà nínú àwọn ọjọ́ míì, kó dá àwẹ̀ yẹn padà nínú àwọn ọjọ́ míì. Olúwa ní yuridu bikumul yusra, ìrọ̀rùn là ń fẹ́ fún yín, ìrọ̀rùn là ń fẹ́ fún yín. Wala yuridu bikumul usra, àwọn Ọlọ́run a fẹ́ ìnira fún yín o. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì sallallahu, ó ní àdínú yusra, ẹ̀sìn Islam tá à ń ṣe yìí o, ẹ̀sìn ìrọ̀rùn ni o, kì í ṣe ẹ̀sìn jàgídíjàgan, kì í ṣe ẹ̀sìn pákáleke, kì í ṣe ẹ̀sìn bó o bá kó o pa, bó o bá kó o gé lọ́rùn, kì í ṣe ẹ̀sìn kùránì lọ́wọ́ idà lósì, kùránì lọ́tún idà lósì. Àdínú yusra. Òun náà ló wá ń fìdí ẹ̀ múlẹ̀ fún wa pé yuridu bikumul yusra wala yuridu bikumul usra. Àwa ń fẹ́ ìrọ̀rùn fún yín, a fẹ́ ìnira fún yín. Ló fi jẹ́ pé ààwẹ̀ yìí, oore tó pọ̀ ló wà ń bẹ fún wa. Lọ́dọ̀ àwọn àfáà, wọ́n jẹ́ ká mọ̀ yìí pé àǹfààní tí ààwẹ̀ mú wá ó pọ̀ gan, ó pọ̀ gan. So bàbá wa fẹ́ gbààwẹ̀, ààwẹ̀ gbígbà, à gbààwẹ̀ yẹn pẹ̀lú bọ́lá àtànábì ṣe ní kí á gbà. Èèyàn kì í gbààwẹ̀ kó tún máa jà, èèyàn kì í gbààwẹ̀ kó tún máa sọ̀sọ́kúsọ. Anábì sallallahu alaihi wasallam, anábì ní Ọlọ́run sọ fún òun pé inna kulla amali bani buna Adama lahu illa zawm. Ó ní Ọlọ́run sọ fún òun pé gbogbo iṣẹ́ tí ọmọ ẹ̀dá ènìyàn bá ṣe, àwọn ni wọ́n ní, illa zawm, àyàfi àwẹ̀ tí wọ́n bá gbà. Àwẹ̀ tẹ́ rí yẹn, anábì ní Ọlọ́run sọ yìí pé èmi Ọlọ́run ni mo ní àwẹ̀, wa ana ajsa bihi, èmi náà ni mo dẹ̀ máa sẹ̀san fún wọn lórí ẹ̀. Anábì sallallahu alaihi wasallam, anábì wa ní ẹnikẹ́ni nínú wa tó bá wá ń gbàwẹ̀ o, wala yarfus, irú ẹni ò gbọ́dọ̀ wà pòkì nínú àwẹ̀. Lọ́sàn-án àwẹ̀ a gbọ́dọ̀ wà pòkì, lóru àwẹ̀ náà a gbọ́dọ̀ wà pòkì, kódà a gbọ́dọ̀ sọ ohun tí ò dáa. Anábì ní nǹkan talahu, tí wọ́n bá kọjú ìjà sí ẹni tó gbàwẹ̀, irú ẹni yẹn, èsì tí ó máa fún ẹni tó kọjú ìjà sí ni pé inni sáhìm, inni sáhìm, inni sáhìm, mo gbàwẹ̀, mi ń lè jà, mi ń gbọ́dọ̀ jà, mi ń gbọ́dọ̀ jà. Níbi tí ọba tó ní wá tó pọ́n oṣù àwẹ̀ lédè. So ká kéde àwẹ̀, ká sọ pé a wà nínú àwẹ̀, kò sí ẹ̀ṣẹ̀ ńbẹ̀, ntọ́lọ́ ń fẹ́ ń tànàbì fẹ́ ni. So tá bá ti wà nínú àwẹ̀, ká ṣọ́ra fún gbogbo ohun tí ò dáa. Ẹni tó gbàwẹ̀ kò gbọ́dọ̀ bóbìnrin sùn lọ́sàn-án àwẹ̀, bó tilẹ̀ wù kó jẹ́ ìyàwó ẹ̀ tó, ó gbọ́dọ̀ súnmọ́ lọ́sàn-án àwẹ̀. Àwọn tó bá dòru àwẹ̀, alẹ́ tọ̀. Bákan náà, Ẹni tó bá gbààwẹ̀ kò gbọ́dọ̀ máa wo ìwòkuwò. Abẹ gbogbo wa tá a ní àwọn Android phone lọ́wọ́, ẹlòmíì ò yóò kàn gbààwẹ̀. Ànábì ní rúbà sáhìm, ó pọ̀ nínú ẹni tí ó máa gbààwẹ̀ tó jẹ́ pé kò ní sí kankan nínú àwẹ̀ tó gbà illa liju'i wala atash, kọjá pé ó kàn febi parẹ́ ẹ̀, ó dẹ̀ fún gbẹgbẹrẹ ẹ̀ nìkan lọ. So nídìí eléyìí, àwẹ̀ iṣẹ́ tí ó lóore pípọ̀ ni. Gbogbo ata abájọ fẹ́ gbààwẹ̀ yìí tá a ti jọ wà nú ẹ̀ yìí, ẹ jẹ́ á ṣọ́ra pẹ̀lú tá a fẹ́ máa wò lórí fóònù. Ẹ má wò wòkúwò, ẹ má gbọ́gbọ́kúgbọ́, ẹ máa fọ̀sọ́ àwẹ̀ ìka Kùránì, ẹ fi ṣiṣẹ́ ládàá. Pẹ̀lú ògo Ọlọ́run, a máa tẹ̀síwájú ní àdédé àsìkò yìí lọ́la lórí ọ̀rọ̀ àwẹ̀ dé yìí. Kọ́lọ́kọ́ má ṣe ìjọ kó má fi ọdún yìí ṣòpin fún wa. Nínú àwọn ọ̀rọ̀ mi, mo sọ fún wa yìí pé ẹni tí ó bá ní ìpèníjà ọ̀sà, àwọn nǹkan kéékèèké tá a lè gbìyànjú ẹ̀ tí a fi rí àwẹ̀ gbà, kódà tó jẹ́ pé Ọlọ́run tó lè ló ń sábàbí kí ọ̀sà yẹn lọ, òun náà ni wípé ẹ jẹ́ ká lọ wá àgbàdo tá a fi ń ṣe ògì yẹn, ká lọ bá ti ń lọ ògì, àmọ́ ká má sẹ́, ká wá gbìyànjú ká sa kó gbẹ. Tó bá ti gbẹ, torí pé tá a bá ti sẹ́, ohun tá a fẹ́ kó ṣiṣẹ́ lára ẹ̀ ò ní sí lára ẹ̀ mọ́. A ní sẹ́ rárá, a sà yóò gbẹ. Tó bá tún gbẹ yẹn, a tún tún lọ, a tún tún lọ, a kúnná dáadáa. A máa wá bu ṣíbí kan sínú omi tútù nídàjí kùtùkùtù ká tó jẹ sàárì. Omi yẹn náà níwọ̀nba bí ìlàta kọ́ọ̀pù, á gbé mu. Tó bá di lálẹ́ náà, á ṣe bẹ́ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Lẹ́nu tó bá ti ṣe test tó ń sọ fún pé ọ̀sà ló ń ṣe ni o, tí kì í ṣe tó pé inú ń dùn mí, inú ń dùn mí kọ́ o, tó yẹ pé o mọ̀ pé ọ̀sà gbogbo ló ń ṣe ẹ́, kó máa mú láàárọ̀ bẹ́ẹ̀, kó dẹ̀ máa mú ìdájí. Bákan náà, wọ́n ń pe èso kan ní èso bọ̀ọ̀ni. Ó kọ́ mọ́ wà lọ́dọ̀ àwọn eléwé ọmọ pẹlẹbẹ báyìí ni, ó dúdú, ó gùn díẹ̀díẹ̀. So èèyàn lè rà kóró ní 1,000, kóró ní 500, wàá ṣànù dáadáa, wàá wá sè é, wàá máa jí mu láàárọ̀ kùtùkùtù, wàá dẹ̀ máa jí mu ní, wàá dẹ̀ máa mú ní alẹ́ lẹ́yìn ìṣínú. Pẹ̀lú ògo Ọlọ́run, ọ̀sà yẹn á fi ẹ́ lẹ̀. A tún fi eléyìí ṣàǹfààní fún àǹfààní oṣù Rọmọdọ́nù tí a wà yìí. Bí a bá tún bẹ̀rẹ̀ ètò náà ní ìwòye ọ̀la lọ́la, a tún sọ àwọn nǹkan míì tó tún lè yá láti ṣe fún wa tó máa jẹ́ àǹfààní fún wa níbi ìwòsàn ara wa. Àbí Ọlọ́run, torí pé tí àwẹ̀ wá ṣe fún wa náà ni kó wá ṣèwòsàn wa. Àbí Ọlọ́run kó ṣèwòsàn fẹ́ni kọ̀ọ̀kan wa. A bẹ̀rẹ̀ nírọ̀rùn, kó jẹ́ ayọ̀rí ẹ̀ nírọ̀rùn. Nàìjíríà, Ọlọ́run wọlé oṣù tá a wà yìí, ọlọ́mọṣẹ́ bá wa tó fi wá lọ́kàn balẹ̀, Ọlọ́run ènìyàn wájú Ọlọ́run. Ìjọba tuntun tá a fẹ́ lọ kó sí yìí, Ọlọ́run o, Ọlọ́run o, yóò jẹ́ ìjọba ayọ̀, yóò tù wá lára, kó jẹ́ rọrùn fún kálukú wa, àtolórí àtẹlẹ́mù kárọpẹ́ dáńbẹ̀. Bàbá wa náà tọ́lọ́run gbé, tọ́lọ́run ti gbé àṣẹ náà lé lọ́wọ́, Ọlọ́run bá kọ́ wọn mọ̀ ṣe, bá wa kún wọn lọ́wọ́, àtàwọn àti wọn tó fẹ́ ṣiṣẹ́, Olúwa kó ṣe wọ́n lẹ́ni re, kó gbọ́wọ́ wọn ṣiṣẹ́ náà, kó fi torílẹ̀-èdè yìí ṣe, kó fi sọ Yorùbá lórúkọ rere, kó fi sọ Ìsìlámù lórúkọ dáadáa. Ọ̀là la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Iléeṣẹ́ ìlápapọ̀, ọlọ́mọdé ó dàrú, ọlọ́mọdé ó bàjẹ́. Kaftan TV, ọlọ́jọ́ tó máa lòkè sí. Gbogbo ẹ̀yin òṣìṣẹ́ bẹ̀, ọlọ́mọba dúró tì yín. Àwọn aláṣẹ bẹ̀, ọlọ́mọba dúró tì wọ́n. Gbogbo tára ní, ọlọ́mọba fara dẹ̀ wọ́n. Orílẹ̀-èdè lápapọ̀, ọlọ́mọba fara dẹ̀ wá. Ọlá bismillahir Rahmanir rahim. Iza sa'alaka ibadi anni fa inni qaribu ujibu da'wata da'i iza da'ani falyastajibu li falyu'minu bi la'allahum yarshudun. Wa nunazzilu minal Qur'ani ma huwa shifaa'un wa rahmatun lil mu'minin wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim.